Ọ̀rẹ́ mi wá kí mi ní Àkúrẹ́ ní, èmi nìkan ni mò ń gbé l'Ákúrẹ́.
Don't skip the video.
Ọ̀rẹ́ mi tó wá kí mi kò gbọ́ Yorùbá torí kì í ṣe lédè Yorùbá. So a dẹ̀ wà bored nínú ilé, and that hotel, ibẹ̀ mo ti ṣe birthday mi ní 2022, mo sì ní everything. Hotel yẹn, picture mi náà lò sí frame wọn níta. Tẹ́ bá fẹ́ yà àti wọlé báyìí, ẹ máa ti rí ibi tán lẹ picture mi mọ́ lẹ́nu ọ̀nà. Saloon tán ní sí inú hotel yẹn, picture mi náà lò as advert. So kì í ṣe pé bí mo kàn máa, mo máa ń ṣeré lọ́bẹ̀, mo dẹ̀ máa ń lọbẹ̀ dáadáa, a máa ń swim nínú pool yẹn dáadáa. So èmi àtọ́rẹ́ mi ṣe wá kí mi ni wọ́n á pè, ah, àwa bored lè jẹ́ kémi náà gbé ẹ jáde. So a dẹ̀ múra nìkan bíi aago 12 ọ̀sán, kì í ṣe alẹ́, kì í ṣe ìrọ̀lẹ́, láago 12 ọ̀sán tóòrùn yẹn pọ̀ la rò pé ká lọ wẹ̀ ní pool. Nígbà tá a dẹ̀ dé pool, a rí pé àwọn èèyàn pọ̀ nínú pool. So èmi àtọ̀rẹ́ mi wá jókòó pé, ah, táwọn èèyàn bá tiẹ̀ ti kúrò nínú pool o, pé a máa wọ inú pool padà. So èmi àtọ̀rẹ́ mi wá jókòó, mo gba malt, ọ̀rẹ́ mi ra bottle water, ṣáà jókòó sí ibibẹ̀ torí àṣìdí owó tá a fẹ́ fi swim yẹn lọ, pé ká má ná ká fi ra nǹkan. So ibi tá a jókòó sí yẹn, ọ̀rẹ́ mi wá dìde, ọ̀rẹ́ mi wá lóun fẹ́ lọ tọ̀. Èmi tí ń wo àfáà yẹn lọ nǹkan, wọn ò múra bọ́n ṣe múra lójú kínní ibi a máa tètè mọ̀ bóyá àfáà ni. Wọ́n kàn wọ normal aṣọ bí normal person, but wọn àgbàlagbà ni wọ́n. So bọ́rẹ́ mi sì dìde pé ọ̀rẹ́ mi fẹ́ lọ tọ̀, wọ́n wá nawọ́ sí mi báyìí, wọ́n wá ń ṣe báyìí pé kí n wá, kí n wá. So mo wá nawọ́ sára mi padà pé ṣé mi sà? Wọ́n wá ní yes, you. Wọ́n wá ní kí n wá. So mo ṣe dìde, mo yẹ lọ bá wọn nìyẹn. Wọ́n wá ní pé kí lorúkọ mi? Mo wá sọ fún wọn pé mo wá sọ orúkọ mi. Wọ́n wá ní hà, bí mo ṣe sọ orúkọ mi yẹn, wọ́n wá pé orúkọ ìyá mi tẹ̀lé pé Ọ̀nàmẹ́ ọmọ, for instance, pé Ọ̀nàmẹ́ ọmọ Maria. Wọ́n wá sọ báyìí, mo pé ah, ẹ ra sà, ṣé ẹ mọ ọmọ sí mi nàbẹ́ mọ̀ mi ní àtìlé? Ah, wọ́n wá ní irọ́ o, pé báwọn ṣe wà yìí, pé àwọn wá láti Ìlọrin ni, pé wọ́n dẹ̀ wá, pé èèyàn kan ló gbé àwọn wá, pé àwọn ní àwọn iṣẹ́ táwọn fẹ́ wá ṣe ní ìlú yẹn làwọn ṣe wá. Lákọ̀ọ́kọ́, wọn ò sọ fún mi pé àwọn gba hòtẹ́ẹ̀ sí ibi ibẹ̀ yẹn. So wọ́n ṣáà wá sọ fún mi bẹ́ẹ̀, wọ́n ṣe rí mi lọ́nkán yẹn pé àwọn ń wo bí ikú lórí ọ̀tá mi, pé ọ̀rẹ́ mi ta àdẹ̀ṣọjò pé pàwọ́ méjèèjì náà bá pè pọ̀, pé but ọ̀rẹ́ mi yẹn pé ẹni bí onílára ni, pé ó ti mórúkọ mi lọ bì kan, pé ó ti lọ pray, pé in fact gan ó máa ṣọ mi pẹ̀lú pé tẹ́ pé láàrin ọjọ́ 7 pé àìsàn kan máa ṣe ọlọ́ta mi, pé táìsàn yẹn ò bá dẹ̀ ní lakú lọ ni. So bọ́n ṣe wá sọ yẹn, máa sọ pé ha, mo wá fẹ́ kúrò níwájú wọn pé kí n fi ìbínú yẹn lọ pé ọ̀rẹ́ mi tó wọ̀ pé kí n lè bèrè wọn wá ní pé à, pé kí n padà, pé ọpọlọ ọmọdé pọ́mọdé ń ṣe mí, pé kí n má pe ọ̀rẹ́ mi yẹn, pé kí n jòkó, pé àwọn ní ọ̀nà àbáyọ, pé nǹkan tí máa kàn need pé omi lásán ni máa need. Bó ṣe wá sọ̀rọ̀ yẹn, wọ́n tún wá sọ̀rọ̀ nípa ex boyfriend mi. So àwọn kan tó ṣàwà sọ ní orí bí mo ṣe wà, bí mo ṣe dúró síwájú wọn yẹn, wọ́n wá ní kí n jòkó. So àyà mi ṣàwà lọ sókè, mo ṣàwà jókòó. Mo wá bẹ̀rù pé ah, ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ṣàṣọ pé mo ò ní kú sà, pé mi ò, mo ṣà like mo ṣà ń sọ àwọn ọ̀rọ̀ tẹ́ pé torí nǹkan tó ń sọ yẹn pẹ̀lú nǹkan tí mo gbọ́ tó ń sọ fún mi, tó ń sọ orúkọ ìyá mi yẹn, ẹ̀rù kẹ̀ bà mí. Wọ́n wá láwọn máa ní pé mi ò nídìí láti ra ẹni tí mo nídìí láti ṣe nǹkan, pé nǹkan tí máa nídìí ni pé bottle water lásán ni máa need, pé but táwọn bá fẹ́ ṣe kíní ẹ̀ fún mi, pé mo gbọ́dọ̀ sọ fún ọ̀rẹ́ mi tájọ wá yẹn, pé mo dẹ̀ máa ní láti jẹ́ kí ọ̀rẹ́ mi kúrò ní vicinity yẹn, pé kọ́ ọ̀rẹ́ mi má rí nǹkan táwọn fẹ́ ṣe fún mi. So mo ṣàṣèwádìí dè ní, wọ́n wá ní kí n gba nọ́mbà àwọn, pé tí ọ̀rẹ́ mi yẹn bá ti kúrò láǹ, pé kí n padà wá. So máa lọ bá ọ̀rẹ́ mi yẹn, bó ó ti dé láti tó ti lọ tọ̀, ó wà lórí ibi tá a jókòó sí. So máa lọ bá, máa sọ pé Blessing, ó yá, stand up, make we dey go house. Ó wá ń ṣàǹbẹ̀lẹ̀ pé ṣé àwẹ̀ mọ́ ni. Mo kàn kígbe mọ́ pé stand up jàre, make we dey go house, torí ìbínú yẹn wà ní ọkàn mi, bí pé kí n kàn lọ́ọ̀kẹ́ àbí kí n kàn ṣe nǹkan burúkú sí gan ló kọ́kọ́ wá sí mi lọ́kàn. Mo ṣáà ń try àti calm ara mi, but ẹ̀rù ṣáà ń bà mí pé àṣé máa wá kú ní in the next 7 days báyìí? Àṣírí ẹ̀gàn pò ní làṣírí ẹ̀ máa tú nǹkan tó ṣe pò ní làṣírí. Mo ṣáà wá sọ sí bẹ́ẹ̀. Wọ́n gbé kí ló ń ṣe, ó wá ṣáà ní pé àkókò wọn pé kájọ lọ àjẹgọ kádà àjẹ débi bẹ̀. Mo wá ní kó mo wá message àfáà pé mo ti wà ní hotel yẹn, pé ṣé wọ́n wà ní ibi tó ń jókòó sí, so that má lè wá bá wọn bibẹ̀. Bí mo ṣe sọ ṣáà ní pé ṣe bẹ́ẹ̀ mi nìkan ni mo dá. Mo sọ pé ẹ wọ́n á ní pé ah, àwọn ti wà ní inú room àwọn lókè, and that hotel is about four to five building, ó ní lift. So wọ́n á ní pé àwọn ti wà nínú room wọn lókè, pé àwọn ò dẹ̀ mọ̀ bọ́ ṣe ń operate lift yẹn, pé àwọn ò bá wá bá mi nísàlẹ̀, pé but room number one is 3033.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ pause, ẹ pause, ẹ má bínú, ẹ pause. Mo mọ òfin.
Mo ń gbọ́ ẹ. À ń gbọ́ ẹ.
Okay sir. So bó ṣe wá ní pé kí wọ́n bá wọn ní òkè ní room, pé ó rí àwọn, pé kí n ṣáà máa bọ̀ ní òkè, pé ṣé mo ra bottle water yẹn dání? Má sọ pé mo ra bottle water yẹn dání. Ìgbà tí mo ṣáà wá kanlẹ̀kùn, wọ́n wá ṣílẹ̀kùn fún mi. Mo wá sọ fún ọ̀rẹ́ mi pé mo ń lọ sí room number yìí, 3033, pé wọ́n dúró dè mí ní reception, pé mò ń bọ̀, pé mo Mo lè pé wọ́n ṣáàjò sí reception, ọ̀rẹ́ mi jókòó sí reception, but mo ti sọ fún wọn pé ọ̀rẹ́ mi ò tẹ̀lé mi. Nígbà tí mo ṣáwà kanlẹ̀kùn tí mo wọlé, ah, wọ́n á ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé mo wá o, pé in fact gan pé kí ni tó ń ṣe sí mi yẹn, pé ó máa di etí mi táwọn rò pé bóyá n ò ní padà wá tẹ́lẹ̀ ni. Ah, wọ́n á ní pé ẹ̀rù ń bà mí, pé mo ṣe wá ìgbọ́pọ̀ ọkàn mi ò balẹ̀, pé mo yẹ délé yẹn tó ń ṣe sọ̀rọ̀ ọkú, pé ọkàn mi ò tiẹ̀ balẹ̀ rárá, pé mo ní láti rush padà wá torí kò tiẹ̀ pé. So bí mo ṣe wọ inú room yẹn, wọ́n ṣáà sọ pé kí n dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé mo padà wá. Wọ́n á ní omi tó wà lọ́wọ́ mi yẹn pé kí n ṣí cover ẹ̀, pé kí n wọnú bedroom, pé kí n ṣí tap, kí n add omi tap bedroom yẹn, pé kí n add ẹ̀ sí, and clean water ni. So mo ṣí, mo add ẹ̀ sí, mo dẹ̀ cover ẹ̀ padà. Wọ́n á ní kí n wá. Wọ́n jókòó sí orí chair tó wà ní inú hotel yẹn, wọ́n opposite yẹn. Mo jókòó sórí bed yẹn torí bed yẹn ó sún díẹ̀ sí ibi tí chair yẹn wà. So wọ́n á ní pé kí n dúró, pé kí n dìde, kí n má jókòó, pé kí n dúró, pé nísìnyí pé kí n bọ́ earring etí mi, kí n bọ́ necklace ọrùn mi. Mo ṣáwà bó ṣe sọ yẹn náà, mo bọ́ necklace náà. Wọ́n á ní pé kí n bọ́ gbogbo, pé màá ní láti bọ́ gbogbo aṣọ tó wà lára mi. Mo sọ pé ah, kí n tún bọ́ aṣọ, pé mo ò lè bọ́ aṣọ. Ah, wọ́n á ní pé ṣé mi rò pé bóyá àfa kínní ni àwọn ni, pé àwọn máa pé kínní kan. Ibẹ̀ náà ti wá gbé TikTok page wọn jáde fún mi, pé kí n wo page wọn lórí TikTok, pé daddy àwọn, pé cleric ni daddy àwọn nílùú Ìlọrin, pé àfa ńlá ni daddy àwọn, pé àwọn dẹ̀ lọ school. Wọ́n tún dárúkọ school tán lọ lọ́jọ́ yẹn, bí i Ìlọrin kínní kan náà làwọn ti lọ school, pé àwọn dẹ̀ wọ́n tún sọ nǹkan tán read ní school, wọ́n tún sọ gbogbo ẹ̀ lọ́jọ́ yẹn. So wọ́n ṣáà ní pé àwọn kì í ṣe àfáà kékeré, pé kí n wo page wọn, pé ìyàwó wọn lélẹ́yìí, torí wọ́n post ìyàwó wọn náà sórí page wọn, wọ́n post àwọn kan náà. Ah, mo ṣáà wò pé ah, pé ṣé màá ní láti máa ní pé ojú ń tì mí sá, pé mo lè bọ́ṣọ. Wọ́n wá ní òkè, pé tójú bá ń tì mí, pé mo bá lè bọ́ṣọ ní níṣojú wọn, pé kí n wọ bedroom. Sógbà tí mo ṣáà wọ bedroom yẹn, mo wá bọ́ṣọ, mo wá fi towel ró mọ́ọ̀dì, mo wá jáde. Bọ̀ jíjáde tí màá jáde, mo ò dẹ̀ sún síbi tí mo súnmọ́ ní ibi tó fẹ́ súnmọ́ ọ̀dọ̀ wọn díẹ̀. Mo wá dúró síbi ẹnu ọ̀nà hotel yẹn. Wọ́n á ní pé àpé kí n súnmọ́ ibi, pé ṣé mò ń bẹ̀rù ni? Ah, mo ṣá mo ń gbà pé mi ò bẹ̀rù, pé torí nǹkan tó sọ fún mi pé ẹ̀rù náà ń bà mí, pé kó ṣáà bá mi ṣe kinní yẹn kí n máa lọ. Wọ́n á ní pé kí n round ní ẹ̀mẹ́ta, pé kí n pòyè lẹ́ẹ̀mẹ́ta náà. Kó tó di pé wọ́n ní kí n pòyè, wọ́n ní pé kí n bọ́, kí n mú tó wẹ̀yìn, pé kí n jù sílẹ̀, pé nǹkan tí àwọn fẹ́ ṣe fún mi, pé bí adániwáyé ṣe dá mi náà ni kí n ṣe wà, pé kí n má fi nǹkan kan kan ara, pé òun náà ló ṣe yẹ káwọn sọ pé kémi bọ́ earring àti chain tí mo wọ̀, pé bádániwáyé ṣe dá mi ni kí n ṣe dúró. Ah, ọmọ, mo ṣáà mú tó wẹ̀yẹn, mo jí kúrò lára, mo jù sí orí bed, mo roll bọ́n ṣe ní kí n roll yẹn lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n á ní kí n dúró, pò ti dà. Wọ́n á ní kí n di ojú mi ẹyọ kan. Ah, wọ́n á ní kí n di ojú mi méjèèjì. Wọ́n ní kí n di ojú mi méjèèjì. Wọ́n pé ah, kí n díjú. Ah, wọ́n pé ẹ sà, ẹ̀rù ń bà mí. Wọ́n wá ní, "Don't be scared, don't be scared, there is nothing." Wọ́n súnmọ́ mi. Sóbà tí máa sọ pé ẹ̀rù ń bà mí, bó ṣe wá sún sẹ́yìn nìyẹn. Wọ́n sún sẹ́yìn sí mi, wọ́n wá súnmọ́ mi mọ́. Wọ́n wá ní pé ah, àwọn rí i pé ẹ̀rù ń bà mí ni. Mo ṣáà wá sún kúrò mi tó wà, mo wá ṣáà súnmọ́ pé kí n ṣáà wà, kémi wà níbi side ilẹ̀kùn, pé in case anything bá fẹ́ ṣẹlẹ̀, kó má tẹ̀ di pé máa díjú, wọ́n máa fi kan gbá mi látẹ̀yìn. Mo ṣáà súnmọ́ pé màá ṣáà tì sílẹ̀kùn náà, pé mo ṣáà wá dúró báyẹn. Wọ́n á ní pé kí n mo wá di ojú ẹyọ kan, omi yẹn wà lọ́wọ́ mi. Wọ́n á ní kí n shake omi yẹn, pé kí n shake omi yẹn, bọ́ mi ò wo omi yẹn. Mo ṣáà díjú yẹn, mo díjú ẹyọ kan, mo ṣáà fojú ẹyọ kan wo ibi tó ń wà, pé tó bá fẹ́ súnmọ́ mi, pé máa sá síta. So wọ́n ṣàṣe ni pé wọ́n á ní pé kí n lajú nìyẹn. Wọ́n sọ anything tí mo fi díjú ẹ̀, wọ́n sọ anything bọ̀, wọ́n ṣáà ní pé kí n shake omi yẹn nìkan náà, wọ́n sọ̀rọ̀ kankan. So ìgbà tí màá lajú báyìí, wọ́n á rí pé nǹkan bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ ó ti dì sínú omi yẹn. Mo wá pariwo pé ha! Wọ́n á ní ha, pé ṣé mo rí báyẹn, pé nǹkan tí ọ̀rẹ́ mi lọ ṣe níbi tó mórúkọ mi lọ yẹn, táwọn fi sọ pé ọ̀rọ̀ ikú yẹn, pé òun làwọn ti yọ sí inú omi yẹn. Ẹ̀rù tún wá bà mí. So mo tún wá believe gbogbo nǹkan tó ń sọ yẹn pé he, Olúwa ọmọ àṣẹ tó gbé mi pàdé wọn lónìí. Mo ṣàwá dúpẹ́ lọ pé ẹ ṣé sà. Ha, mo ṣe wá sá obìnrin pé kí n wá wọṣọ. Wọn á pè mí pé kí n má ti wọṣọ, wọn padà, wọn ní à, mo ti sáré wọṣọ ni. Wọn á ní mo ti wọṣọ. Sóyún tó wọn bá sọ̀rọ̀ lórí fóònù yẹn, wọ́n wá sọ fún yẹn pé ṣó lè bá wọn lọ sí ọjà alẹ́ nílọrin. Èèyàn wá sọ pé à, pé à, àwọn máa lọ, àwọn máa lọ. Wọ́n wá ní pé ọmọ àáfà tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn làwọn pè yẹn, pé wọ́n wá sọ pé kó bá àwọn lọ sí ọjà alẹ́, kó ra pẹ́pẹ́yẹ, kó ra aṣọ funfun. Bó ṣe wá ń calculate kìíní yẹn, wọ́n ṣà calculate ₦70,000. Lójú Ọlọ́run àti ènìyàn, ₦70,000 yẹn náà ló wà nínú àkáǹtì mi lọ́jọ́ yẹn. So mo ṣá sọ mọ́ pé ah, pé mo ò dẹ̀ wá ní owó kankan lọ́wọ́ o. Àwọn ní kí n wá owó o, pé torí nǹkan táwọn fẹ́ ṣe fún mi yìí, pé stage one làwọn ti yọ kinní yẹn kúrò lára mi, pé tí n bá fẹ́ free last pátápátá, pé àwọn gbọ́dọ̀ rúbọ àtàwọn nǹkan míì tá a máa ṣe, pé àwọn gbọ́dọ̀ rú ẹbọ. Ah, mo wá ní ẹbọ? Ah, pé ok. Mo wá ní pé mo lówó, pé bọ̀ mo sì lè afford ₦50,000 as at that moment. Wọ́n wá ní kí n message anybody tí n bá mọ̀ pé ó lè yá mi ní owó yẹn, pé kí n message anybody tó lè yá mi lówó yẹn. Wọ́n gbà tí n bá message anybody, kò séèyàn tó máa já mi. Pé wọ́n wá ní ọ̀rẹ́ mi yẹn kọ́, pé ṣé kò lè yá mi? Wọ́n wá ní ọ̀rẹ́ mi tó wá kí mi gan, pé èmi ni mo Èmi ni mo ṣe everything, pé èmi pé kò sówó lọ́wọ́ ẹ̀, pé èmi ni mo ṣe ra gbogbo nǹkan tá a rà ń bí báyìí, pé ọwọ́ mi ni ó ti gbowó. Wọ́n wá ní òkè pé pẹ̀lú ọlá Ọlọ́run tí àwọn ń wò, pẹ̀lú báwọn ṣe rí kádàrá mi, báwọn rí pé ó dá, páwọn ò ní fi mílẹ̀ torí àwọn ní orú ọmọ bíi tèmi, bẹ́ẹ̀ làwọn dẹ̀ ní orú àbúrò bíi tèmi, báwọn máa wọ Ọlọ́run, báwọn dẹ̀ máa bá mi add ₦20,000 mọ́ owó yẹn tó máa fi pé 70,000. Wọ́n wá ní pé kó tó di pé wọ́n sọ báyẹn, wọ́n make sure pé mo ṣí OPay mi. So wọ́n ṣe ní pé kí ṣí account, wọ́n ní ṣí account ẹ̀, o lè lówó ju bẹ́ẹ̀ lọ, bọ́ wọ́n á rí pé wọ́n ti fẹ́ máa tẹ́jú bọ owó fóònù mi. Mo ṣe tètè wá gbé fóònù mi súnmọ́ra, mo wá yọ 20,000 nínú owó yẹn, mo wá send ẹ̀ sínú PalmPay mi. Mo wá fi ọ̀wọ́n báyìí pé ẹ rí báyìí, mi ò parọ́ pé ₦50,000 ló wà ní ọwọ́ mi. Ìgbà yẹn náà ṣètò wá sọ pé àwọn máa bá mi add 20,000 sí. Wọ́n wá ní kí n ṣe ₦50,000, wọ́n wá ní kí n ṣe sí account kan báyìí kè báyẹn, pé tó ń bá ní bí UBA àbí First Bank àbí ẹni mo ṣàwà. Wọ́n wá pé UBA wọn fún ara wọn, wọ́n wá pè fún mi. Mo wá ṣe owó yẹn síbi bẹ̀. So ìgbà tí mo wá ṣe owó yẹn síbi bẹ̀, wọ́n wá ní pé nǹkan tó kùn báyìí, wọ́n wá ní pé nǹkan pé àwọn máa send owó yẹn sí èèyàn tó ń pè yẹn, pé èèyàn yẹn ló máa bá mi gbé ẹbọ yẹn, pé àwọn kan àti ẹ̀kọ́ orúkọ mi, àwọn àti ẹ̀ṣẹ́ wọn lọ ṣe fara, pé mi ò nídìí láti mọ̀ nípa ẹ̀, pé àwọn ṣáà ti ṣe. So wọ́n ṣe wá ní pé kó tó wá ní pé ẹ ṣe sà, pé ṣé mo dẹ̀ lè máa lọ sí, ṣé mo ti free? Wọ́n wá ní pé ó kù nǹkan ẹyọ̀kan, pé máa lọ bọ́ ṣọ́ọ̀ṣì, pé máa sùn sórí bed, pé àwọn wọ́n wá sọ kinní kan nígbà wọ́n wá sọ kinní, wọ́n wá gbà tó kọ́kọ́ sọ pé àwọn máa ní láti bá mi lájọṣepọ̀ yẹn. Wọ́n wá ní pé ṣé mi mọ̀ pé ọmọ alágbára lèmi, pé ṣé mo mọ̀ pé ọmọ alágbára ni mí, pé bí mo ṣe wáyé gan, pé tí n bá fẹ́ rí ọkọ, pé ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tó ní agbára, tó bíi pásítọ̀ àbí nǹkan kan ló lè bá mi lájọṣepọ̀, torí alágbára ni mí. Ah, wọ́n sọ pé àní nǹkan tẹ́ sọ yìí, pé gbà tí mo wà kékeré, pé wọ́n ti sọ orú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ rí, pé wọ́n máa ń sọ pé kí n bọ ẹgbẹ́ mi, pé ọmọ alágbára, ọmọ alágbára ni mí, pé wọ́n máa ń sọ fún mi láti kékeré. Wọ́n wá ní pé ṣé mo rí báyẹn pé àwọn ò parọ́, pé báwọn ṣe wáyé, pé ṣé mo mọ̀ pé àwọn máa ń lọ sórí òkè Àràfá, pé àwọn ní láti bá mi lájọṣepọ̀ so that àwọn máa lè yọ gbogbo kinní yẹn lára mi finally. Níbi ibi tí mo jòkó sí tẹ́lẹ̀, níbi orí bẹ́ẹ̀dì, orí iṣẹ́ àná jòkó sí, wọ́n dìde láti orí iṣẹ́, wọ́n wá bá mi ní orí bẹ́ẹ̀dì. Bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn náà fọwọ́ ń tẹ̀ mí lábàá. Mo ṣáà ń sún sẹ́yìn fún wọn pé ah, tó tún wá tún di ọ̀rọ̀ bálòpọ̀, máa sọ pé ah, pé mo ní boyfriend o, pé kódà tí èèyàn mi bá bá mi lájọṣepọ̀, pé boyfriend yẹn kó máa mọ̀. Ah, wọ́n á ní sọ ọmọ kékeré ni mí ni, pé báwo ni wọ́n ṣe máa bá mi lájọṣepọ̀ tí boyfriend mi máa mọ̀, pé ṣé boyfriend mi gbé kámẹ́rà sí mi lára ni? Ah, mo ṣáà ní boyfriend mi máa mọ̀ pé mo ò dẹ̀ lè ṣe, pé mo ò lè ṣe. Ah, bó ṣe wá ní wọ́n ṣáà sọ pé wọ́n ṣáà try àti pet mi pé òkè, pé ẹni tí n bá need, pé kí n sọ, pé àwọn máa. Bọ́n ṣe wá ń sọ̀rọ̀ yẹn, mo ṣe wá mú fóònù mi, ọ̀rẹ́ mi tó wá reception yẹn, mo wá text pé, "What's up, Blessing? If you no see, what's up, Blessing? If you no see," pé tó bá rí mi in the next 15 minutes, máa bọ̀ ní room number yìí, 3033, kó máa bọ̀. Bí mo ṣe sọ̀rọ̀ yẹn, ọ̀rẹ́ mi ò tiẹ̀ jẹ́ kó pẹ́ rárá rárá. Bọ́ọ̀rẹ́ mi kàn ṣe kanlẹ̀kùn nìyẹn. Bóyá bọ́n ṣe ń fọwọ́, bọ́n ṣe ń pàṣẹ ìdí, mo ṣáà dìde pé kí n sá lè kí n jáde pé ah, ẹ sà sí tẹ́tílẹ̀ tí bá mi ṣe kí ni tí mo lè ti sanwó tẹ́tílẹ̀ ti rúbọ, ṣé dandan ni ìbálòpọ̀ ni? Mo ṣáà try àti pet, mo ṣáà pé bọ́ọ̀rẹ́ mi ṣe kanlẹ̀kùn nìyẹn. Mo dìde bá ọ̀rẹ́ mi kanlẹ̀kùn, mo wá wọ́n wá sílẹ̀kùn, kọ́kọ́ rò pé bí a reception tó gbà tó ń béèrè pé ta ló wà ń bẹ̀, ta ló wà ń bẹ̀, ọ̀rẹ́ mi ò sọ̀rọ̀. Wọ́n wá sílẹ̀kùn yẹn, ọ̀rẹ́ mi wá wọlé, wọ́n sọ pé, wọ́n á ní pé wáì tí ṣé gbèmí mi sọ pé ọ̀rẹ́ mi ò pé ṣe mo sọ pé ọ̀rẹ́ mi ò tẹ̀lé mi, pé ṣé báwọn sọ pé wọ́n wá sọ̀rọ̀ mọ́. Wọ́n wá text mi ní WhatsApp, wọ́n wá ní pé ṣe bẹ́ẹ̀ mi sọ pé ọ̀rẹ́ mi ò sí mi, pé kíníkan kíníkan, pé nísìnyí táwọn ọ̀rẹ́ mi pé àwọn dẹ̀ fẹ́ ṣe help fún mi tẹ́lẹ̀ ni ò, pé but since tèmi ò ti gbà káwọn bá mi lájọṣepọ̀, pé nǹkan kan làwọn máa ṣe, pé àwọn máa need, pé mi máa need láti send ₦350,000 fún àwọn, pé 350,000, pé àwọn máa ra àgbò, pé ẹ̀jẹ̀ àgbò yẹn làwọn, pé ẹ̀jẹ̀ àgbò yẹn lágbára, pé ó máa kúkú yọ nǹkan tó fẹ́ fi ìbálòpọ̀ yọ kúrò ní ara mi. Pé ah, máa sọ fún mi pé ní ṣáà máa sọ pé bó mo ti fẹ́ rí 350,000, pé mo lè rí 350,000. Wọn náà máa fún mi ní ọṣẹ kan, pé kí n má jẹ́ kọ́rẹ́ mi rí ọṣẹ yẹn o. Wọn náà máa fún mi lọ́ṣẹ yẹn, pé tí n bá ti fi ọṣẹ yẹn wẹ̀, pé màá bẹ̀rẹ̀ sí ní rí owó, màá bẹ̀rẹ̀ sí ní àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní fún mi ní owó, pé ọṣẹ àánú ni, pé àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní fún mi ní owó, pé kódà gan tí n bá lọ ọṣẹ yẹn dáadáa, pé kí February yìí tó tán, pé màá ra mọ́tò ńlá. Ah, mo ṣáà ní pé ẹ ṣé. Wọ́n tún wá fún mi ní kàìnkàìn tí màá fi wẹ̀. Wọ́n fún mi ní kàìnkàìn mẹ́ta tí màá fi wẹ̀ ọṣẹ. Wọ́n ní màá wẹ̀ ọṣẹ yẹn ní aago 12 òru. Wọ́n wá fún mi ní ọṣẹ yẹn, mo wá gba ọṣẹ yẹn, mo wá dúpẹ́ lọ pé ẹ ṣé o. So wọ́n á ní pé à, ṣé kí n sọ fọ́rẹ́ mi pé kó máa lọlé, pé èmi dẹ̀ máa pass night pẹ̀lú wọn? Ah, wọ́n á ní ọ̀rẹ́ mi ò lè, mo yẹ sọ́nà, mo sọ ṣèṣì ní pọ́ọ̀rẹ́ mi ò lè, kò lè gbà pé àjọ máa lọlé ni. Wọ́n á ní kí n sọ fún un náà, pé kí n sọ fún pé òkè tí ó bá dẹ̀ mọ̀ pé òun ò lè dá lọlé, pé èmi àtọ̀rẹ́ mi náà pa lè sùn sí ọ̀dọ̀ wọn mọ́jú. Kí n sọ fún un náà, pé kí n sọ fún pé òkè tí ó bá dẹ̀ mọ̀ pé òun ò lè dá lọlé, pé èmi àtọ̀rẹ́ mi náà pa lè sùn sí ọ̀dọ̀ wọn mọ́jú. Chat náà ti ń sọ gbogbo àwọn kan yìí, kì í ṣe pé bí mo ò ní evidence ẹbí tó ti ń kọ́ náà pé kí èmi àtọ̀rẹ́ mi sùn sí wọn mọ́jú, tí mo ti ń argue pẹ̀lú pé ọ̀rẹ́ mi ò dẹ̀ lè sùn, pé à lè sùn, pé à ń lọlé, pé ọ̀rẹ́ mi pé ó léèyàn tó máa pè ní video call tó máa fi mọ̀ pé kò sùn. Tó mo ṣáà fún ọ ní scope pé a lè sùn sẹ́, a lè sùn. Wọ́n tún jẹ́ kí n mọ̀ pé ẹni wọ́n wá bèèrè lọ́wọ́ mi pé ẹni tí tọ́rẹ́ mi bá need kó ọ̀dẹ̀, pé àwọn máa sanwó ẹ̀. Wọ́n ní ọ̀bọ̀ ṣe bèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi náà, ọ̀rẹ́ mi sọ pé she is okay, that she doesn't need anything, pé òun wà okay, pé òun need anything. Pé ọ̀rẹ́ mi ṣáà sọ pé, "Ah, ṣé we never go out, we never go out." Ìyẹn ṣáà orí mi náà, torí mo text ọ̀rẹ́ mi yẹn ní WhatsApp pé kó máa sọ pé ká máa lọlé, ká máa lọlé. So Bí wọ́n ṣàṣọ pé okay, anyway, nígbà táwa ti sọ pé àwa ò sùn, pé ká máa lọ, pé bọ̀ tó bá di àárọ̀ ọjọ́ kejì, pé kí n padà wá, kí n wá mú omi yẹn, pé kí n wá dànù sóríta mẹ́rin, oríta mẹ́ta. So mo ṣáà sọ pé okay, pé mo ti gbọ́. Èmi àtọ̀rẹ́ mi ṣáà lọ bọ́. Mo ṣáà sì gbé sọ́kàn náà pé ọ̀rẹ́ mi yẹn, pé kí mo lè ṣe fún, kí mo lè, mo ṣáà ń ro kinní yẹn náà. Ah, mo jẹ́ gbogbo bẹ́ẹ̀ máa tọ̀rẹ́ mi ṣe ń lọ lé yẹn náà, kíní yẹn ṣáà wà nù mí bọ́. Mo ṣáà bó ṣe ní pé kí n má béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, mo wàá béèrè lọ́wọ́ ẹ̀. So gbà tẹ́ máa tọ̀rẹ́ mi ṣáà wá délé, in fact, lọ́jọ́ yẹn gan mi ò lè sùn mọ́jú, ẹ̀rù ṣáà ń bà mí ni. Àti pé bí mo ṣe rí omi tán tó yẹ pé èmi ní fúnra mi ni mo lọ ra omi yẹn, bí omi yẹn ṣe dẹ̀jẹ̀ mọ́ mi lọ́wọ́, mi ò understand. Tó dẹ̀ ní